Alákànbí, ọ̀rọ̀ yìí mọ̀ ń jó mi lọ́kàn, bẹ́ẹ̀ náà ló ń bà mí lọ́kàn jẹ́ lójoojúmọ́. Èé ṣe tó wá dàbí ẹni wípé àwọn adélébọ̀ ọlọ́mọ kan, ọlọ́mọ méjì, ó wá dẹni tí wọ́n ń wà á kalẹ̀ bí ìgbà abájápẹ̀rẹ̀ tòmátì ilẹ̀?
Bright. Marriage is not what you rush into. Once you rush in, you rush out.
You rush out.
Gbogbo ẹni tó rí tó jọ́lọ́mọ kan, gbogbo wọn kọ́ ló níranu. Orí wa má jẹ́ àṣìyàn.
Àmì àṣẹ Òdùmarè.
Orí wa má jẹ́ agbégun eléegun.
Àmì àṣẹ o.
Ha! Bọ́ bá bí ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n rí wí.
Wọ́n rí wí tààrà.
They fall in love in the wrong hands.
In the wrong hand.
Ọ̀pọ̀lọpọ̀. Women fall in love by what they hear.
Nǹkan gbọ́.
While men fall in love by what they see.
Táwọn ọkùnrin rí.
That is why lady make up. Ó rí ọ̀pọ̀lọpọ̀. Obìnrin míì kò ní sober reflection. Ẹgbẹ́ kí lọkọ ṣe lòun wà. Bọ́ bá rí ọkọ gidi, ìyàwó lè má dà. Ní olórin kan fi ní kò sẹ́ni tó lè rí nǹkan tó ń fẹ́ tán láyé. Ó ní bó o lówó, bó o lọ́lá, yóò tún kù sẹ́yìn.
Yóò kù síbì kan.
Kò sẹ́ni tí ò níbi tí bàtà ti ń ta lẹ́yìn ẹsẹ̀. Èdùmàrè ní ká máa rawọ́ ẹ̀bẹ̀ sí.
Lẹ́bẹ̀ẹ́ tààrà.
Wípé má jẹ́ aṣíléyà.
Wọ́n mọ̀ sí léyà.
Obìnrin míì, òun da, ìyàwó ni ò da. Ẹlòmíì tọkọ àtìyàwó da, ọmọ ni ò da. Pé nínú ẹbí kan ẹ nírìn kankan tẹ́ ẹ máa lákun láti máa belédùmarè sí.
Wọ́n ní là kọjá.
Ọ̀, bẹ́ẹ̀ bí yín bá da, àwọn ẹbí lè gbógun tì yín ní kíkan kíkan.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo lẹ̀kùn tá a bá kàn yóò padà ṣí. Bí wọ́n bá ń baya rẹ jẹ́ fún ọ, ọjọ́ tó bá ṣe kékeré, ìwọ náà ti bẹ̀ gbá wọlé.
Ó gbà wọlé o.
Gbogbo obìnrin tó di single mother.
Ó di single mother lónìí.
Ọ̀, ìwọ ọkùnrin tó o fẹ́ kọ̀yàwó tó o lọ́ọ́ kọ́mọ tì í, aláìní kan ṣe.
Ọmọ tí kú lọ́jọ́ ṣúná.
Ìwọ ò ṣe gbọ́mọ tiẹ̀ kó o kọ́lẹ̀ kó o mọ tán.
Àbí?
Gbogbo obìnrin, marriage, we ask for Almighty God intervention. Wípé Ọlọ́run, ìwọ lọ́bọ olùtọ̀nà.
Ọba tí tọ́ni sọ́nà.
Ẹ ìdìnnà saratal mustakim.
Ọlọ́run kò fi wá mọ̀nà.
Kó fi wá mọ̀nà. A lè bú wọn. Ọ̀pọ̀lọpọ̀ síléyà ni.
Kì í ṣẹjọ́ wọn.
Ọkùnrin náà, bọ́ ọ bá fẹ́ kọ̀yàwó sílẹ̀, èèyàn ṣe é kọ̀yàwó tọmọtọmọ.
Nígbà tí ò ní kàn ṣe.
O ò nìkan ṣe ni. Bọ́ ọ bá nìkan ṣe, gbọ́mọ rẹ padà.
Àbí?
Jẹ́ kó wù tún bọ́ sígboro kó láǹfààní láti wo ẹlòmíì. Ẹlòmíì náà sì rèé, ọ̀làjú ayé ló tẹ̀lé ni òfin ní sober reflection nínú ilé fọ́kọ. Ìyá ọkọ ò gbọ́dọ̀ wí, yóò ti náwó hàn pọ́nkán. Ẹ jẹ́ lọ wá kan ṣe, ẹ lọ wá kan ṣe.
Wá kan ṣe.
Àkànbí, mo wí tèmi ná.
Fẹ́ni tó bá létí. Kó yá gbọ́ o.
Orí Àkànbí, mo dé kọ́lọ́kọ́ má lè roko, mo dé kọ́lọ́nà má lè yẹ̀nà, mo dé kọ́mọdé má lè sunkún ọmú, mo dé káyà ó má lè béèrè oorun lọ́wọ́ ọkọ. Mo dé pẹ́rẹ́ bí ewé ìyeyè ẹ̀fún kan kè mọ́jọ́ èdè kan ò gbọ́dọ̀ dìbàrà. Èní ni àyájọ́ àwọn ìyá lágbàáyé. Àkànbí, ẹ mo kí bàbá mi àwọ Fájìmí Adékúnlé Fájuyì Fáwùyì ọ̀gbẹ́yìnkùlé mọyọdù tó wù lójú ọ̀pẹ̀lẹ̀ èjèèjì mọ́gbè wọn ọ̀gbẹ́ni kankan onílé mo kágò kí n tó wọlé. Ṣé kí n wọlé ni àbí kí n padà sẹ́yìn kó má dìbínú ẹni à ń ké pè? Àkànbí, à ń bọ̀.
Ó dojú sún mi, kò yé mi mọ́ o. Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ó dojú sún mi, kò yé mi mọ́. Ẹ̀yin Gbàgbà, ẹ dákun, ẹ jókòó àpérò, ẹ jẹ́ á ronú níbo níyí lọ́gán.
Ìran àkókò ni wọ́n ní ká gbẹ́dọ̀, ìran aláǹtakùn ló ní kárànwó.
Ìṣẹ̀lẹ̀ ńlá tó ti lórílẹ̀‐èdè yìí kọjá lélẹ́rìí wo.
Mo kí sẹ́wọ̀n mi Sheikh Hamza Asadullah Yusuf Arikewuyo láti ìlú Èkó.
Nítorí tẹ́lẹ̀ mọ̀rẹ́ bá ń bínú àmọ́ tàbára ètàbára òkú.
Orí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí ni wọ́n ń pè ní ìyá. Ta ni ìyá rẹ?
Ó tọ́jú sùn mí kò yé mi máa ń lọ́mọdé ń pariwo làgbà ń pariwo lóde ilẹ̀ yóò. Tolórí tọlẹ́mù yìí ẹ̀já.
Orí ìyá ẹni nìyá ẹni, kódà kí ìyá rẹ jẹ́ agbálẹ̀ ọjà, ìyá ẹni nìyá ẹni.
Kò tẹ́ wa lọ́rùn, kò tẹ́ wa lọ́rùn.
Àkànbí, mo dé pẹ́rẹ́ bí ewé ìyeyè, ẹ̀fún kan ò ní mọ́jọ́ ìdí kan ò gbọ́dọ̀ dìbàrà. Àkànbí, mo kalẹ̀ sórí ètò.
Kò tẹ́ wa lọ́rùn, kò tẹ́ wa lọ́rùn.
Abídèmí Adéyínká, mo kí ẹ̀yin náà. Jamiu Ọláyínká, mo kí yín o. Kọ́lá yí gbogbo wa ká. Mo kí brọ́dà mi láti ìlú UK, ọmọ ọ̀pọ̀lọpọ̀lọ̀, ọmọ ìlú Ìbíní, brọ́dà Tóbi Marcus.
Àṣàjà pàǹlà kọ́kọ́ gbọ́ lákọ̀ọ́kọ́. Ọmọdé ń japa, àgbà ń japa, eré lákọ́.
Àkànbí, mo fẹ́ sọ pàtàkì ohun tí wọ́n ń pè ní ìyá.
Àṣé késekése láti rí o, kàṣàkàṣà bọ̀ lẹ́yìn tí ń jẹ́ àbá késekése. Ṣebí Fúlàní ni.
Orí gbogbo bó ọba dá, gbogbo ohun tó ọba dà lónìí, dákun rántí ìyá rẹ̀.
Ní mọ́jà sọ́lá máa pariwo wípé nkí ló dé o.
Ìyá ẹni ó ṣe pàtàkì láyé ẹni. Àkànbí, ẹjẹ́ àtọ́jú ìyá wa.
Èèyàn tí ọ̀rẹ́ olówó tí wọ́n ní ìlàwùjọ ń pariwo. Àṣẹlẹ́dùnmọ̀rẹ́ ló ta ń dìde ìdè lọ́jọ́ ọjọ́ sí. Wípé kọ́wọ́ tí gbogbo wọn nídìí kápá.
Orí lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìríjẹ, kò sí bó ti lè láǹfààní kó o ya dèdèrè tó, kó o kórun jẹ tó, kó ọmọ datọ́ lẹ́nu tó, ìyá ẹni ó sì gbé ni. Wọ́n ní ọmọ ẹni ò ní burúburú ká lè fẹ́ kùn pàjẹ́. Orí wọn lọ́mọ tó bá dání ti bàbá, èyí tó bá kù díẹ̀ ní tìyá.
Ṣe jẹ́ lọ àkànbí ẹ̀ ń gbọ́ kí ni mo wí náà.
Èdè tí wọ́n fi sọ gbólóhùn yìí ni wípé ọkùnrin a lè bímọ púpọ̀ nítorí a lè níyàwó méjì mẹ́ta, àmọ́ bí a mọ kò ríbi tí ó ju ọmọ sí.
Lọ́rùn àjàgà ilé lálejò sẹ́ kò tẹ́ wa lọ.
Àwọn eléyìnbó ń pè ní mother, àwa Yorùbá máa ń pè ní ìyá. Orí àwọn Lárúbáwá, àwọn máa ń pè ní wúmù. Ló fi mọ̀ pé ohun tí wọ́n ń pè yá káàkiri ní gbogbo àgbáyé, oníkálukú lórúkọ tí wọ́n ń pè é.
Bẹ́ẹ̀ lọ́jọ́ ìjọ́jọ́ àṣegbére ni wọ́n fi ń ṣe.
Orí gbogbo ohun tọmọ bá dà lónìí, ẹ dákun, ẹ bèrè lọ́wọ́ ìyá rẹ̀, báwo ni ìyá rẹ̀ ṣe ṣe lọ́dọ̀ bàbá rẹ̀.
Orí gáàsì.
Gbogbo ohun tó dà lónìí, ọwọ́ ìyá rẹ̀, ọwọ́ òbí rẹ̀ ni o ti béèrè.
Ẹ̀hún ni.
Ohun tó fi mú wọn yẹ ọjọ́ kan sọ́tọ̀ wípé àyájọ́ ọjọ́ àwọn obìnrin lágbàáyé, ọjọ́ àwọn ìyá, ká mọ̀ pé Women's Days, ká mọ̀ pé ọjọ́ tó yẹ ká mọ̀ láǹfààní láti máa páwọn abiyamọ lé ni o.
Gbogbo ẹ̀ wọ́n lè kókó bí ojú ẹja.
Mo kí sẹ́wọ̀n mi, sẹ́wọ̀n Asimi.
Yóò kàṣàkàṣà bọ̀ lẹ́yìn tí ṣe bàbá dé.
Láti ìlú Èkó Akéte tó fi wò Ṣógbó tó fi wọ̀ Kínní.
Wọ́n gba tẹ́lẹ̀dùnmọ̀rẹ̀ ránníṣẹ́ o, wọ́n forí júwe ọ̀rọ̀ lọ́jọ́ ọjọ́ sí.
Orí ọ̀pọ̀lọpọ̀ mọ pàtàkì ohun tí wọ́n ń pè ní ìyá. Wọ́n bí òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, wọ́n ní a tani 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 ó yẹ ká ṣèkẹ́jù? Ànábì ní a umu ní ìyá rẹ ni.
Gidigidi. Àlá tí mo
Ẹnì yìí tún wá béèrè wípé lẹ́yìn ìyá, ta ló tún kàn? Ànábì ní àní ìyá rẹ náà ló tún kàn.
À ń jagun ìpínyà ní Nàìjíríà.
Orí ẹni tí wọ́n béèrè lọ́wọ́ òjíṣẹ́ ńlá tí wọ́n pè Muhammadu wá ń béèrè wípé àbánábì gbàgbé ni. Tá a bá tún wá sọ pé lẹ́yìn bàbá sẹ́, àníta ló tún kù? Àló tún sọ fún wọn pé àní ìyá ni sẹ́.
Ní mo wù ní ẹ pè mí ní Joseph Alálà lọ́jọ́ ọjọ́ sí.
Ìyẹn wá ní lẹ́yìn ìyá sẹ́, ta ló tún kàn? Ló wá ní ọwọ́ kan bàbá rẹ. Lọ́ọ́ fi mọ̀ yìí pé ipò tóbìnrin dìmú ò kéré.
Àjàgà yìí lè lálejò sẹ́
Ló fi jẹ́ pé bàbá fẹ́ kí Ọlọ́run á ní ọba àjọkẹ́ ayé, ta ní jàjọkẹ́? Obìnrin ní jàjọkẹ́. Àṣàkẹ́ ọ̀run, ta ní jàṣàkẹ́? Obìnrin ni.
Kò tẹ́ wa lọ́rùn, àjàgà ilé lálejò sẹ́, kò tẹ́ wa lọ́rùn.
Ló fi jẹ́ pé bí nǹkan bá ṣẹlẹ̀ sọ́mọ, ìyá lè jára rẹ̀ sí òò. Ó lójú ibi tẹ́ ẹ ti lè rí tí nǹkan ṣẹlẹ̀ sọ́mọ tí bàbá wọn faṣọ mọ́ rẹ̀ lọ́rùn o.
Kan lọ́sọ̀pọ̀ làwọn pàṣẹ orílẹ̀-èdè yìí, ó yà gbogbo wa lẹ́nu. Àwọn ni wọ́n kọ́kọ́ yẹ wá wípé.
Orí làwọn eléyìnbó fi kọrin wípé, "Who sat and watched my infantile when sleeping on my cradle bed and tear and shell my tear for shell my mother."
Pààrọ̀ owó. Wọ́n pààrọ̀ owó tán.
Wọ́n tún tẹ̀síwájú, "When pain and sickness made me cry, who gain upon my every eye." Nígbà tí òjòjò tí mo bá ń sunkún, tí àárẹ̀ ò jẹ́ ń lè dìde, ìyá mi ní mo ń sunkún.
Ọ̀rọ̀ Awólọ́wọ̀ wá sàbí ọ̀sẹ̀. Ó ní bó bá tásìkò àti rúró láàdẹ́dẹ́. Ebi ń pọ̀ mọ́.
Orí ipò tí ìyá múnú ayé kò kéré, kò sẹ́ni tí ó gbàdúrà pé kò jà wọ́n lọ. Èèyàn tó nífẹ̀ẹ́ tí ò ṣe dàlúùtù, unconditional love, ìyá rẹ ni.
Ní 1,000 olówó ni lásìkò tiwa.
Unconditional love. Orí obìnrin tó o bá fẹ́, obìnrin mi ti torí ẹwà, ó ti torí owó, ó ti torí ọjọ́ iwájú ló fi fi ọ. Ìyá rẹ ọmọ ohun tó o fẹ́ jẹ́, yóò mọ gbé ọ kiri, yóò pọ̀n ọ́, yóò fún ọ lóyún, yóò fún ọ lọ́mú. Kò mọrú tó o fẹ́ dà, kò mọ̀ bóyá ọmọ olóríire ni ọ́, kò mọ̀ bóyá kádàrá rẹ kù díẹ̀ káàtó. Òun ni ó rù ọ́ sínú oyún fóṣù 9, òun ni ó pariwo, ni ó pin, òun ló mọ iye ìnira, òun ló mọ iye ohun tó rí kó tó di pé bí ọ sáyé. Ó bí ọ sáyé ọ̀hún náà tán, ìyà tí alábíamọ ń jẹ lọ́jọ́ kúnlẹ̀ òkèrè, ìyá yìí tún wá gbé ọ pọ̀n, ó fún ọ lọ́yàn, ó rù ọ́ dìgbàdìgbà, ó gbé ọ káàkiri, ó sọ ọ lọ́wọ́ ewu. Ẹ má jẹ́ ó rákòrò, ẹ má jẹ́ ó ṣe gbá, ẹ má jẹ́ ó káì, ẹ ṣe gbá, ẹ ṣàwo. Ṣé ìyá yìí ni ọ wàá dàgbà tán ló ní mọ̀ lóore fún?
Ọmọláyé. Ọ̀rọ̀ wọn wá di ọ̀rọ̀ ọlọ́dẹ pẹ̀lú ẹran ìgbẹ́ nínú gbòòrò. A ò lè sùn káfò.
Ó rí a lè san oore tí ìyá ṣe fún wa tán.
Ajá. Ọ̀rọ̀ sùn
Ni ó fi jẹ́ mú ìtàn kékeré kan wá lórí ọ̀rọ̀ ìyá.
Àti sọ ni. Wọ́n fàyè.
Orí arákùnrin kan wà láyé ọjọ́ sí tó ṣe wípé ó ní owó bíi ṣẹ̀kẹ̀rẹ̀. Ọwọ́ tí ní láníyàn láti kékeré pé gbogbo ìgbà tóun bá jẹ́ èèyàn láyé, gbogbo ohun tí ìyá òun ṣe fóun lòun ó sẹ̀san rẹ̀.
Tó ń fara ní mẹ̀kúnnù pátápátá, tọmọtọmọ ni wọ́n padà rí ìnira.
Ó gbọ́, ó ní gbogbo ohun tí ìyá òun ṣe fóun pátápátá, òun ó sẹ̀san rẹ̀ fún ìyá, òun ó sì san án lé.
Wọ́n ní àmọ́ ṣe pé èyí tí mo wí àròrọ̀ ọmọ ni.
Ìyá ni ò lè sanra èyí fún mi tán. Ọmọ nìyá, bí mo bá jẹ́yàn láyé, àní wọ́n san gbogbo oore tẹ́ ẹ ṣe fún mi, wọ́n san tán láyé sẹ̀.
Kàǹbáláyọ̀ padàkẹ́ ṣúṣúre. Asúre títí tí bẹ́ẹ̀ ni ọmọ yín.
Orí èmi àti ẹ a lè san oore ìyá tán, kò sẹ́ni tó lè san oore ìyá tán láyé.
Sẹ̀mọ́ yín lára. Yẹ̀rọ sùn lóní kó sùn yín bọ̀ gbọ̀ngbọ̀n.
Orí ọmọkùnrin yìí dàgbà, Ọlọ́run sì ṣẹ́gi ọlà fún, ó ní owó, ó ní ọlá, ó ní dúkìá rẹpẹtẹ.
Ilé lálejò sẹ́ kò tẹ́ wa lọ́rùn. Kò tẹ́
Ohun tó jọ mí lójú lọ́rọ̀ ọkùnrin yìí ni wípé bọ́ bá jí làárọ̀, òun ni ó láǹfààní, yóò lọ jíya rẹ̀, yóò pọnmi ìwẹ̀, yóò wẹ̀ ya rẹ̀ rókírókí bí ìyá náà ṣe ń wẹ̀ nígbà tó wà lọ́dọ̀ọ́. Yóò tún wá láǹfààní, yóò tún wọ aṣọ tó dáa gẹ́gẹ́ bí ìyá náà ṣe ń wọ aṣọ tó dáa fún nígbà tó wà kékeré. Yóò ní, "Ìyá mi, eléyìí ní kẹ́ ẹ wọ̀." Ìyá ó sì wọ aṣọ yìí, inú ìyá ń dùn pé àá, ọmọ yìí máa mú lè rí ṣe. Ǹgbà tó yá, ọmọ yìí ní, "Ìyá mi, kí lẹ fẹ́?" Ìyá ní, "Gbogbo ohun tó ọba ṣe fún mi ni." Ó rí ọmọ yìí tún kọ́lé fún ìyá yìí.
Sinmi ọgbẹ́ dábọ̀ ẹ̀yà rẹ̀ lé. Onílé máa
Ó Fún ìyá yìí, gbogbo ayé ní "Ah, ìyá, ọmọ yìí mọ̀ sẹ̀san gbogbo ohun tó ṣe fún ọ tán." Ìyá ní kò lè san tán.
Gbogbo ìdábọ̀ ẹ̀jẹ̀ adarí wálé. Àjàgà ilé lálejò ẹ̀dá.
Kò tọ́jọ́ kò tóṣù, ìyá yìí bá ní, ọmọ mi, ó wù mí kó o sọjọ́ ìbí fún mi, kó o pe ẹbí, kó o pe ará. Ọmọ ní ṣé lẹ́yìn eléyìí, ládùúgbò gbogbo tí mo ti ṣe fún yín, ṣé mi ò tí ì san kọjá ẹ̀san? Ìyá ni ò lè san tán.
Olùrà rẹ̀ lẹ́kọ̀ọ́ dábọ̀ ẹ̀jẹ̀ adarí wálé. Ọlọ́mọdé tí ó wálé olùrà rẹ̀ lọ́kùnrin rẹ̀ dábọ̀ ẹ̀jẹ̀ adarí wálé. Ọmọ tuntun tí ó wálé olùrà rẹ̀ ló bá lórí dábọ̀ ẹ̀jẹ̀ adarí wálé.
Ìyá náà lè sẹ̀san gbogbo tí mo ṣe fún ọ tán. Ọmọ ní ìyá, àní wọ́n san tán sẹ̀.
Ó ti ń gbé wa lórí di ọmọ pa. Láyé ọjọ́ sí.
Ó ní bọ́ bá ṣe tọjọ́ bí ni, màá fi lé pọtí, màá fọ̀nà roka, màá fagbada díran, màá jẹ́ kí tẹrú tọmọ wá jẹ kí wọ́n wá mu, ká lè mọ̀ wípé àní gbogbo ohun tí ẹ̀dá ìyá bá ṣe fọmọ, èmi ò san tèmi tán kó tó di pẹ́ kú. Ìyá ní ó dẹnu ẹ̀ náà, ò lè san tán.
Lójú àgbà ni wọ́n fi sẹ́nu. Èrè ni.
Nígbà ó di ọjọ́ òbí, ọmọ yìí ó ra màálù 20, ó ní kí wọ́n pa á, kí wọ́n fagbada díran, ó fi lé pọ̀ tí ó fọ̀nà roka. Gbogbo ayé ni wọ́n wá, wọ́n sì pe olórin á. Gbogbo èèyàn ní ọmọ lélẹ́yìí. Kódà lọ́jọ́ òbí yìí, ó tún fún ìyá lọ́kọ̀ tó rẹwà.
Ọmọ yìí fẹ́ pé ìsàkèsí ọ̀rọ̀ kan ni. Gbogbo ẹ̀yin bàbá mi ẹ dábàá.
Orí egbò dọjọ́ yìí, ìyá wa ní á lójú agbo, ìyá wa ní sọmọ pé látijọ́ tí o ti ń sẹ̀san, o ò sì sàwọn ẹ̀san kan. Ọmọ yìí níbo lẹ̀san yìí kù sí?
Ọ̀rẹ́ mi ẹ dábàá jájọ sàsọyẹ jájọ.
Máa fi làákàyè bá mi bọ̀.
Kúrò lẹ́yìn mi ẹ dákun ẹja.
Ìyá ní sọmọ pé látijọ́ yìí ò tí ì pọ̀n mí sẹ́yìn rẹ̀, mí sì pọ́n fáìmọye ọdún, nítorí odidi ọdún 3 ni mo fi pọ̀n ìwọ náà, mo fẹ́ jí ọpọ̀n mi lónìí.
Pa fún ni. Tolú la ń tẹ́.
Ọmọ ní bọ́ bá ṣèyí òun ni òun ọ̀pọ̀n. Gbogbo aráàlú bá tún pariwo, wọ́n pàtẹ́wọ́ lójú agbo, wọ́n dá mùsòmùsò.
Pọfẹsọ Bọ́lọ̀dé ń gbọ́.
Orí ọmọ bá mú ìyá rẹ̀ lọ bá sọ sẹ́yìn ló bá ìyá bá ní o ò tí ì gbémi jó. Lolórin bá ń kọrin, nìyá bá ń jó, lọmọ ń gbéyà jó lẹ́yìn rẹ̀.
Àwọn ìyàwó máa lọ lọ́la.
Orí kò sọmọ tó lè sẹ̀san tí ìyá rẹ̀ san fún tán o.
Àwọn yìí lọ gan. Àwọn bàbá wa.
Ṣàdédé nìyá bá tọ̀ sọmọ lẹ́yìn, lọ́ bá bẹ̀gbẹ́ síbẹ̀.
Bí wọ́n bá fi ìlú pẹ́kẹ́pẹ́kẹ́ ẹgẹ́.
Ìwọ náà ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni gbogbo àwọn tí ń bẹ́ẹ̀ lọ́jọ́ náà pariwo pé irú kí leléyìí, àgbàlagbà ẹ̀tọ́ ẹ̀ yàgbẹ́.
Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rọ̀ ẹ̀yà wà lé ilé là wá o.
Gbogbo ayé ní iye eléyìí ayọ̀ lọ́ba á jẹ́, iye eléyìí ṣèyá.
Bá àwọn ìyá lé wọn ò lè pẹ́ lọ́jà dúró lọ́jà ogun owó tí yẹ.
Ìyá wa ní ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákun, ẹ̀ẹ̀kan ni mo tí ìtọ̀, mo tí ìyàgbẹ́ sí lára ẹbí, àìmọye ìgbà ló fi san tíyà ohun tíyà wa ṣe fún wa tán o. Á ṣé wọn náà rí sọmọ kan lè sẹ̀san tíyà rẹ̀ san fún tán? Ìtọ̀ ọjọ́ kan àti gbé ọjọ́ kan lọ́mọ pariwo ní gbogbo aráàlú pariwo wá wo iye ọjọ́ tèmi àti ẹ fi tọ̀ tá a fi yàgbẹ́ síyà wa lẹ́yìn.
Fọ́sàsùn fi máa bọ̀ wálé ilé làbọ̀ sí oko. Ilé bàbá ọmọ tẹ́ bọ̀ ọmọ lẹ́rù ní mo gbọ́.
Èmi àti ẹ á lè sẹ̀san oore tíyà wa ṣe fún wa tán. Ó mọyì ọjọ́ tá a fi tọ̀ tá a fi yàgbẹ́. Ó rí ìtọ̀ ọjọ́ kan lọmọ yìí tọ̀ àti gbé ọjọ́ kan ló pariwo pé òun ò fẹ́ gbogbo eléyìí láyé bùyá yìí. Ṣé ìyá wa jẹ́gbà kí wọ́n bú òun níjọ́ tí àwa ń tọ̀ tá à ń yàgbẹ́?
Ewúrẹ́ lọ́wọ́ ṣe àgùntàn àgùntàn lórí àwọn òbí dúdú. Ewúrẹ́ wa kò lọ́wọ́ ṣe àgùntàn àgùntàn lórí.
Eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa láti já mọ̀ wípé kò sí ohun tó lè ṣe fún ìyá rẹ̀, ò lè sẹ̀san rẹ̀ tán.
Ẹ dákun ìyá rẹ̀ lọ. Gbogbo àwọn ọmọ ìyá wa ti bẹ lókè òkun òkè ìjà.
Orí ó.
Oṣù 3 àkọ́kọ́ tá a kọ́kọ́ bímọ, ìnira tọ́mọ ń fún ìyá ò kéré. Ìnira wo là ń fún ìyá? A ò ní sùn lásìkò tí gbogbo ayé ń sùn. Ìgbà tí ìyá bá fẹ́ sùn lábẹ̀rẹ̀ wá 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 wá.
Kó nínú wa má bàa dìtàn lọ́la ni ẹ̀yà rẹ̀ lé. Ẹ jẹ́ kó ní kálukú dọ́mọ fún lọ́múlọ́tọ̀ ẹ̀yà rẹ̀ lé.
Eléyìí jẹ́ àmọ̀ wípé kò sẹ́ni tó lè sẹ̀san ohun tí ìyá wa ṣe fún wa tán.
Ẹ̀tàn lásán ni bí Haúsá ti gbéra rẹ̀ ló fi múlẹ̀ yára lé. Kábíyèsí alá.
Ilé ló kọ́ fún ìyá rẹ ni, ọkọ̀ ló rà fún ìyá rẹ ni, ìtọ́jú kan ló ṣe fún ìyá rẹ ni, o ò lè sẹ̀san gbogbo ohun tó ṣe fún ìyá rẹ tán. Wá tún jẹ́ ń tẹ̀síwájú, mọ́kọ̀sẹ̀ lára ìyá rẹ kó o má bàa dẹni àná.
Kábíyèsí ìlara fún ẹ̀dàgbẹ́ ìyára lé o.
Orí tọ́rọ́ ló ní ni, sísì ló ní ni, gbogbo nǹkan ọba ní máa fi sin òbí rẹ láǹfààní, máa sin lọ́hùn lára wọn. Wọ́n ṣe é dá ni, wọ́n rówó tọ́ ọ ni, wọ́n rówó tọ́ ọ ni, máa sin lọ́hùn lára wọn nígbàkúùgbà.
Olúwo tilẹ̀ ìwọ ẹ̀dàgbẹ́ ìyára lé o, ẹ̀dàgbẹ́ ìyára lé. Ìnira yìí pọ̀ lápọ̀jù.
Òun ló fi jẹ́ pé lọ́jọ́ tá a bí ànábì, àjọ bá bàbá rẹ̀, a sì jẹ́ láǹfààní kó gbọ́dúmọ̀ ìyá rẹ̀ nítorí kó má bàa kọsẹ̀ lára wọn ni.
Yàrá lé. Onígbòho tilẹ̀ gbòho ẹ̀dàgbẹ́ ìyára lé. Onígbọ̀pẹ̀ tí gbọ̀pẹ̀ ẹ̀dàgbẹ́ ìyára lé.
Níbi tí ayé èèyàn lè ti tètè mẹ́ẹ̀, òun lọ́dọ̀ òbí. Bọ́mọ bá kọsẹ̀ lọ́dọ̀ òbí, ayé rẹ̀ ó ní àhẹ́.
Ìsinmi oko. Ọba wa níjàsẹ̀ yàrá lé o, fúnra lu ọmọ lóbi ká.
Orí ayé mi àti òní dàrú lójijì, a ò ní kọsẹ̀ látara òbí. Orí Fáráò tí wọ́n ń pè ní Fìrìhàn, lọ́jọ́ tó kọsẹ̀ lára ìyá rẹ̀, òun ni Mósè torí imú tí wọ́n ń pè ní Músá.
Yàrá lé o. Gbogbo ọba tí bẹ̀ ní mara pátápátá yàrá lé ilé lábọ̀ sí gbogbo ẹ̀ yàgbẹ́ yàrá lé.
Fún wọn tó ò bá mọ̀, jẹ́ sáré létàn yìí fún ọ.
Pátápátá.
Orí Fáráò tó gbógun ti Mósè, kàkà kó forí balẹ̀ fọlọ́run alààyè, igi àyà ní gbẹ́kà. Ó ti lé ní ọdún láìmọye ọdún tí Mósè ti fẹ́ kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò tó fi fẹ́ mú Fáráò, àmọ́ kò rí mú.
Tẹ̀mí ọmọ lọ́gọ̀ ọmọ kúrú lẹ́ o. Lẹ́dí.
Orí Mósè ní, Ọlọ́run, kí ló dé tí mi ò rí mú? Ọlọ́run ní sọ́ọ̀mọ̀ pé oníṣẹ́ olóore tó ń ṣe sọ́dọ̀ wa tó lè fi rí mú ni.
Wọ́n kí agbára ní awíkọ́ńkọ́ lẹ́kọ̀ọ́ bọ̀rọ̀ náà tí wọ́n mọ̀ ń sáré kí ló kí ló àkàdá wa.
Ó ní, Ọlọ́run, kí ni iṣẹ́ olóore ọ̀hún? Ó ní iṣẹ́ olóore tó ń ṣe náà ni wípé bí Fáráò ṣe lágbára tó, tó kàǹkà tó, tó lọ́lá tó, tí gbogbo ayé ń forí balẹ̀ tí ń pera rẹ̀ lọ́lọ́run tó, àmọ́ gbogbo ọjọ́ ayé rẹ̀ òun ní máa ń kúnlẹ̀, orí ọwọ́ rẹ̀ níyà rẹ̀ ó ti jẹun, yóò kúnlẹ̀, yóò mọ ní kíyà òun máa jẹun lọ́wọ́ òun ni.
Ṣé bàbá mi jẹ fún jẹ? Gbogbo àdìjẹ́tọ̀ sì pátá ni mo kí wọn.
Bí ayì bá wá jẹun tán, yóò ní agbára ọ̀tá kan ò ní mú ọ, Ọlọ́run ò sì ní kọ̀yìn sí ọ láyé.
Ẹ̀yin ọmọ ìṣọ̀kan Yorùbá ti ní mo kí yóò ẹ̀kú ṣẹ́. Gbogbo àdìjẹ́tọ̀ sì.
Oníṣẹ́ olóore tó ń ṣe nìyí tẹ̀dá kankan ò fi lè rí mú. Á Mósè ní, Ọlọ́run, kí ni mo lè ṣe? Ó ní àfi tó o bá ń bẹ Ọlọ́run, tó o bá ń bẹ̀ wá wípé kọ́lọ́run gba ṣe olóore yìí kúrò lọ́wọ́ ìlú tó lè rí mú.
Èyí tí mi àbára ti lárúkọ àkànní kẹta àbò.
Orí Mósè ó bẹ̀rẹ̀ sí ní képọ̀ Ọlọ́run tọ̀sán tòru.
Sọ́run òkè yìí tó lókun tó lókun. Gbogbo ohun tẹ́.
Ó pè láàárọ̀, ó pè lọ́sàn-án, ó pè lálẹ́. Ọlọ́run, iṣẹ́ olóore tí ń ṣe sọ́dọ̀ rẹ̀, Ọlọ́run gbà á kúrò lọ́wọ́ rẹ̀ yóò sì ṣe.
Wọ́n wí ìkórìíra ló ní wá yọ padà níbi àṣẹ.
Orí Fáráò bá bẹ̀rẹ̀ sí ní ṣìṣe. Lọ́nà wo ló fi ń ṣìṣe? Wọ́n ní kó lọ gbóúnjẹ wá. Wọ́n gbóúnjẹ dọ́dọ̀ ìyá. Ìyá ní, ẹ bá ń pe Fáráò kó wá fún mi lóúnjẹ. Fáráò ní, ẹ sọ fún wọn bí wọn bá lè jẹun, ebi ní ọ̀pá wọn.
Ọba lọ́la òun nílẹ̀ tó dá wa sáyé. Lọ́wọ́ orí
Ọjọ́ kìíní ìyá ò jẹun, ọjọ́ kejì ìyá ò jẹun.
tó kọ́kọ́ jáwé o lọ́nà sọ yìí kí n tó kọ́kọ́ wé.
Fódìdí ọjọ́ 7 ìyá yìí ò jẹun. Nígbà tó yá, Ọlọ́run ní á, ìyá yìí ní, Ọlọ́run o, á èmi mò ń sọ pé kọ́wọ̀ tá mọ̀ mọ́ ọmọ yìí. Ó rí Ọlọ́run, mo kàn yín sí lónìí, gbogbo tó o bá fẹ́ fi dá lára ò fi dá lára.
Ó ti wá rúgbọ́ lájọ́ bí afẹ́rẹ́ o, àsìkò sábà yìí lórúkọ tí wọ́n bí ayé o.
Ìdí tó fi jẹ́ pé Mósè pẹ́ lọ́dọ̀ Fáráò kó tó di pórí múnú, nítorí gbogbo ṣé olóore tí Fáráò ń ṣe kò jẹ́ kí Mósè ó lè rí mú.
Ọmọdé kò ní morúkọ àgbà mẹ́ta kí kò fárẹ̀ wéwé. Àwa tí morúkọ àgbà mẹ́ta lónìí, ikú kan gbọ́dọ̀ pa wálé wéwé. Orúkọ àgbà.
Ó rí ọlá rẹ tí ń lọ síwájú, owó rẹ tí ń lọ síwájú, mọ́ tọ́jú òbí rẹ tó o bá fẹ́ jẹ́ kí ọlá rẹ ó gé lójijì.
Orúkọ àgbẹ̀ kẹta lára ẹ̀dẹ̀ bí àdérẹ̀ dànù nínú ààyè bí.
Ó rí unconditional love tẹ́dá ní, ìyá rẹ nìkan ló ní sí ọ, ẹnìkan ò ní mọ́ láyé. Ìyàwó rẹ lè kọ́ lẹ̀ lọ́jọ́ tíràwọ̀ bá gé, ìyàwó rẹ lè kọ́ lẹ̀ tó o bá lámòdì, ọkọ rẹ lè kọ́ lẹ̀ táìsàn kan bá ṣe ọkọ fẹ́ lòmíì. Àmẹ́ni tí ó lè kọ́ sílẹ̀ nígbà ṣòro, lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìríjẹ, lọ́jọ́ tó le, lọ́jọ́ tí ò le, òun nìyá rẹ. Unconditional love ìyá rẹ nìkan ló ní sí ọ. Orí Àkànní, gbogbo èyí tí mo mú wá lónìí, eléyìí jẹ́ kí n jẹ́ ẹ mọ̀ wípé ìyá ẹni òrìṣà bí ìyá ò sí, ìyá lalábàárò ọmọ. Gbogbo ohun tó o bá ṣe láyé, má yọ tìyá rẹ lẹ̀. Tó o bá rí jẹ, máa tọ́jú ìyá. Bọ́ bá kù díẹ̀ káàtó, máa ní kíyà rẹ ọmọ súre fún ọ. Làwọn àfáàfin ní alijannata tààtà kìdámínú wùmàtìkùn. Orí àlìjáná ẹnìkọ̀ọ̀kan ń bẹ lábẹ́ gìgísẹ̀ àwọn òbí wa. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé gbogbo ohun tọ́mọ bá dà, ọwọ́ òbí rẹ̀ ni ẹ ti béèrè. Gbogbo ohun táwa ń ṣe lónìí, ọwọ́ àwọn òbí wa, àdúrà àwọn òbí wa ló gbà lé wa lórí. Iṣẹ́ tiwa kọ́, ìmọ̀ wa kọ́. Bí wọn náà ṣe rí lónìí, àdúrà àwọn òbí rẹ ni. Bọ́ bá kù díẹ̀ káàtó, máa sin lọ́run lára àwọn òbí rẹ, ìgbà rí ó padà dùn. Orí òbí ẹni ní ó sunkún sọ́lọ́run lọ́rùn ló fi jẹ́ pé bọ́rọ̀ bá kábíamọ lára, yóò ní àwọ̀ lọ́ọ̀yàn mi méjèèjì tó mú. Orí máa sin lọ́run lára ìyá rẹ. Mo ń fi eléyìí, mo fi ń ṣàjọyọ̀ Women's Day lágbàáyé láti jẹ́ ká mọ pàtàkì àwọn òbí, nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kò kàyà rẹ̀ kún nǹkan kan, kò ka bàbá rẹ̀ kún nǹkan kan. Orí ọkà wọn kú wípé ẹ ti ṣe tiyín. Ẹni tó ní unconditional love sí ọ, òun nìyá rẹ o. Bọ́ ọ bá rí ọmọ tí ń bẹ nílé ìwòsàn, tẹ́ ẹ bá lọ wọ ẹni tó dúró tì í, tẹ́ ẹ bá dénú hospital dáadáa, ìyá rẹ̀ ló dúró tì í. Tẹ́ ẹ bá sì wo ṣọ́ọ̀ṣì, obìnrin ló pọ̀ jù. Kí nìdí tóbìnrin fi pọ̀? Wọ́n ń bi Ọlọ́run lórí ìdílé àtàwọn ọmọ wọn. Tẹ́ ẹ bá délé babaláwo, obìnrin ló pọ̀ jù tó wá dáfà. Ọ̀pọ̀lọpọ̀ nú wọn kò sí nítorí nǹkan tí wọ́n wá dáfà lé lórí, nítorí ọmọ wọn ni. Bẹ́ẹ̀ bá délé aláàfáà, kò sẹ́ni tó délé yẹ̀mí wò tó lọ àsàlátù tó wọn ni wọ́n fi ń pè wọ́n ní ìyá alásàlátù. Ẹ lè gbọ́ bàbá alásàlátù, ìyá alásàlátù, nítorí ọmọ wọn ni wọ́n lọ rì bọnú àdúrà. Fúdìí èyí, má fi ìyá rẹ ṣeré, má sì kọyán ìyá rẹ ṣeré. Má wò wípé ẹjọ́ ẹ lọlẹ̀. Àwọn ni wọ́n ní unconditional love, ni wọ́n fi ní ọmọ tó bá dáa ní ti bàbá ẹ̀, èyí tí ó bá dáa ó di tìyá ẹ̀. Ìyá ẹni ni wọ́n mọ̀ pé mọ́ ọmọ tó bá dáa táyé rẹ̀ nítumọ̀ lọkùnrin ò ní ọmọ mi nì. Èyí tó bá kù díẹ̀ káàtó, yá lọ wò ńgbà tá a wà ń kékèké, tá a bá ṣe àwọn bàbá wa tí wọ́n ní kò sówó oúnjẹ fún ọ lónìí, táwọn bàbá wa bá ti jáde tí wọ́n lọ bí iṣẹ́, ìyàwó ni wọ́n mú àlè yìí amúnibúni, ṣé àwọn agbóúnjẹ tí wọ́n jẹ kù, wọ́n túra fún ọ ní belenja kó o tún jẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n túra fún ọ ní ó ti yẹ tọ́sí. Ìgbà míì lóru, táwọn dádì wa bá nà wá tí gbogbo ara wa bó, ìyá wa ní òtún rọra jí wa, yóò ní, "Ah, pẹ̀lẹ́, ah, ah, Ìwọ náà máa gbọ́rọ̀ tí daddy ẹ bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, máa gbọ́rọ̀. Wọ́n tún bẹ́ẹ̀ fi rọ́ọ̀bù wọ. Bàbá ti ṣe kí ni, òun ti kọjá lọ tiẹ̀. Ló fi mọ̀ pé kò sẹ́ni tó nífẹ̀ẹ́, ló fi jẹ́ pé wọ́n ní ọmọbìnrin láàánú ju ọmọkùnrin lọ. Tọ́ ọ bá wà àwọn ọmọbìnrin, tọkùnrin bá ra ráìsì sílé, ọ̀pọ̀lọpọ̀ obìnrin asáré yọ bí ike méjì àgbèránṣẹ́ sí mọ́mì. Ó ráwọn ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ wa kì í ṣe bẹ́ẹ̀ tó fi dórí èmi yìí. Obìnrin ní òwò pé, "My dear, my dear, ah, ó dẹ̀ jẹ́ ká ra kinní fún mọ́mì, mọ́mì náà máa láìkẹ̀." Ló fi dàbí pé fẹ́yàwó gidi kó lè jo ráyè tọ́jú àwọn òbí rẹ̀. Àkànbí, bẹ́ẹ̀ bá ní ìbéèrè tàbí tẹ́ ẹ bá ní, àbí tẹ́ ẹ bá fẹ́ pè wọlé, àbí tẹ́ ẹ bá láyọ̀ kú òkú tó di pa á lọ.
Ó dojú sún mi, kò yé mi mọ́ o. Ọ̀rọ̀
Ọ̀rí bárò ayé rẹ̀ bá kù díẹ̀ káàtó, bọ́n bá dáfádáfá, wọ́n ní ọlọ́pẹ̀ ìyá rẹ̀ kó o bẹ̀ ìyá rẹ̀.
Ẹ̀yin àgbààgbà, ẹ dákun ẹjọ́.
Tàbí kí wọ́n ní kí ìyá rẹ̀ sọ fún ìyá rẹ̀ pé kó súre fún ọ. Òun lọmọ mi fi mọ́ mú ìyá rẹ̀ lájẹ́, ìyá rẹ̀ èé ṣàjẹ́. Bí wọ́n bá ti sọ̀rọ̀, yóò ní á jẹ́ pé mọ́mì ló ń ṣe mí yẹn. Rárá, ìyá rẹ̀ ò ṣí ọ́, àdó ẹnu rẹ̀ ni wọ́n ní ọgbà.
Bóyá Olúwa ní bínú ni, kò sẹ́ni tó yẹ o. Nítorí tẹ́lẹ̀ náà mọ̀rẹ́ bá ń bínú, àmọ́ tàbára tàbára òkú.
Orí èmi àti ẹ, gbogbo ibi tí a ti láǹfààní tá a ṣẹ̀yà wa, tá a ṣàwọn òbí wa, Ọlọ́wọ́ kọ́ wa mọ̀ ọ́n ṣe, mọ́jà kọsẹ̀ lára wọn.
Lọ́mọdé ń pariwo, làgbà ń pariwo lóde ilẹ̀ yóò. Tolórí tẹlẹ́mù yìí.
Orí ọmọdé sọ pé àṣejù mọ́ mi pọ̀ jù. Orí ọgbà ní àdánwò, ọgbà ní gúgúrú tó ọmọ yan ni o.
Tẹ́ wa lọ́rùn, kò tẹ́ wa lọ́rùn, kò tẹ́ wa lọ́rùn o.
Gbogbo ohun tí ìyá rẹ̀ bá ṣe fún ọmọ sí lọ́run lára rẹ̀, kó o sì mọ láǹfààní mọ bí Ọlọ́run ọba wípé Ọlọ́run má jẹ́ ń kọsẹ̀, jẹ́ ń ṣíra rí lára wọn o.
Kò tẹ́ wa lọ́rùn.
Orí ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n jíṣẹ́ fún pé tọ́jú ìyá rẹ̀, ìyá rẹ̀ tó ọ̀tọ́jú ni ò jẹ́ káyè rí ó ní lọ síwájú, lọ́ bá mú ìyá rẹ̀ lájẹ́ látijọ́ náà.
Orí àṣàjà pàǹlà kọ́kọ́.
Orí ọ̀pọ̀lọpọ̀ níyàwó rẹ̀ kọ̀yìn rẹ̀ sí ìyá rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ lọ́kọ rẹ̀ náà kọ̀yìn sí ìyá rẹ̀. Orí lọ túnbẹ̀ ṣe kó o má bàa láǹfààní, kó o má bàa sunkún ọjọ́ alẹ́.
Àṣé késekése láti rí o, kàṣàkàṣà ń bọ̀ lẹ́yìn tí ń jẹ́ àbá kése.
Àkànbí, ọ̀pọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ní gbé lọ. Òun ni mo fi sọ fún ọ pé má kọsẹ̀ lára ìyá rẹ̀. Afẹ́lẹ́ ṣe ẹ Happy Mother's Day, àfẹlẹ́ yìí ṣàjọyọ̀ bí wọ́n ṣe ń pa àwọn obìnrin lé káàkiri àgbáńlá ayé lónìí.
Gbogbo ayé.
Orí Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. A ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, àní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyùn lọ àyùnbọ̀ báyìí lọ́wọ́ mọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin ìyá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò. Ẹ mọ̀ pé mi ò ní ṣètò kí n mọ lo wákàtí 2, wákàtí 3. Ẹ orí kèé dùn kó pọ̀, ṣókí báyìí lọ́bẹ̀ oge, kókó kókó lọ̀rọ̀. Ó dàbọ̀.
Wọ́n sòye pọ̀ lórí máyà sọ.